For your mercy towards our life. A yìn ọ́. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Wọ́n la gbéga, Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Wọ́n la yìn lógo, Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbàyìn. Fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa, fún ìṣẹ́gun tó fún wa, fún ògo àtẹwà rẹ. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbàyìn. A yìn ọ́ lógo fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó lágbára lórí gbogbo. Ọba tó lágbára lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi ìmọ́lẹ̀ fún ayé wa. Ọba tó dojú ìgbàgbọ́ tì wá. Somebody lift your voice and bless him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Jésù mà ṣeun. Jésù ṣeun. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ. A yìn ọ́ lógo fún àánú rẹ lórí ayé wa. A gbé ọ ga fún àánú rẹ lórí ilé wa. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnìkan fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún ọ̀rọ̀ rẹ̀ tó dájú, fún àánú rẹ̀ lórí ayé wa.
Hello. Please enter your six-digit conference code.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Welcome to free conference calling.
Olúwa ṣeun.
We will now connect you to your call.
Wọ́n tó fayé mi dára rere ó mà ṣeun.
You are the first attendee in this conference. Your host has joined.
Wọ́n ló gbà mí lọ́wọ́ ìyà. Wọ́n ló gbà mí lọ́wọ́ ẹkún. Ọlọ́run gbà ló mà ṣeun.
Conference muted.
Jésù ṣeun. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ààbò lórí ayé wa. We thank you, God. A dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ, fún àánú rẹ̀ lórí ayé rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. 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 Lórí ọmọ ó ṣeun. Lórí ayé ó ṣeun. Lórí ayé wa ó ṣeun. Lórí ìjọ ó ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní fún ayé wa. Ọlọ́run gbà ló máa ṣeun. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó òjò dẹni àgbégbè. Ọlọ́run gbà ló máa ṣeun. Somebody lift your voice and bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé ó ṣe o lórí ayé rẹ. Sọ pé ó ṣe lórí ayé ọmọ rẹ. Sọ pé ó ṣe lórí iṣẹ́ rẹ. Sọ pé ó ṣe inú ilé rẹ. Ọlọ́run ó ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo fìyìn fún ọ. Olúwa, mo dúpẹ́ oore rẹ lórí ayé mi. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe o. We thank you, God. We worship you. We exalt you. A dúpẹ́ oore rẹ, bàbá. We thank you, Lord, for the love of you, God. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa lónìí. Olùgbàlà ó máa ṣeun. Father, we thank you. Ẹ máa yìn lógo fún ìrìn àjò oṣù tó kọjá. Thank you, Lord, fún ìrìn àjò. Thank you ọdún tó kọjá, fún ìrìn àjò àná. Ọba tó pa wá mọ́, ọba tó já rì sínú ẹ̀. Jésù kò jẹ́ kí ìpinnu ọ̀tá ṣẹ lórí ayé wa. Lift your voice and exalt Jesus. Appreciate the King of Kings and the Lord of Lords. Appreciate El Shaddai. Say to him, "You are worthy to be praised." Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o. Lord, we honor you. We thank you for all that you have done for us and for all that you will do again in our life.
Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ wa, tó ń ṣe lórí ilé wa. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Thank Him. Exalt Jesus. Thank Jesus. Exalt the Lord. Dúpẹ́ oore, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore ìgbà gbogbo, oore ojoojúmọ́ that we have received from Him. Let us exalt Him and magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, a yìn ọ́. Kábíyèsí, a fọpẹ́ fún ọ. That you are worthy to be praised. You are worthy of my praise. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. We exalt you for all that you are doing, that you will do again. A dúpẹ́ pé o tó ń ṣe tó o tún máa tún ṣe lónìí o. Lord, we give that praise to you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà, ó máa ṣeun. Father, we thank you. Lord, we honor you. Lord, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Thank you, Father. Thank you, Jesus. Thank Holy Spirit of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe lórí ilé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣe lórí ilé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀. Olùgbàlà, ó ṣé. Father, we thank you. Lord, we exalt you. Lord, we honor you. Lord, we worship you. Thank you, Holy Spirit of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí that we are here to thank you, God. Ìwọ la fi ọpẹ́ fún. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn. Gbogbo ògo àtọlá. Gbogbo ògo àtọlá. Gbogbo ìyìn àtògo. We thank you, Lord. We honor you, Lord. We worship you, Lord. We exalt you, Lord. Thank you, Lord, for your love towards me. A dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi. Thank for the grace that we have received from Him. Lord, we thank you. I'm here to thank you, God. Somebody exalt Him, magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Ọlọ́run ó máa ṣeun, ó ṣé o, ṣé o, ṣé o. Ó ṣe ìgbà gbogbo, ó ṣeun àná. Ọlọ́run ó ṣeun òní lórí ayé mi o. Ó ṣeun ìgbàkúùgbà lórí ilé mi. Lord, we give you praise. We give that praise to you. We honor you. Thank you, Alpha. Thank you, Omega. Thank you, the Rock of Ages. Thank you, my strength and my power. Thank you, Lord. Jehovah God, we thank you. Somebody exalt him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣeun. Lord, we bless you. We worship you. Dúpẹ́, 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 dúpẹ́. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Show that your love for him. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ, Olúwa, Agbára gíga bàbá mi o. Láti gbà ògo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa sá, ìwọ ni mo fọpẹ́ fún ọ, bàbá wa. Olúwa, ìwọ ni ó yẹ. Alágbára gíga ayé, Jésù, láti gbà ògo ọlá lórí ohun gbogbo, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó Olódùmarè, àkọ́dá ayé, bàbá mi alágbára o, tó tó bàbá, ẹ̀yin mà ní o tó tó bàbá, tó ju bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ni bàbá tó ju bàbá lọ. Olójẹ́ aláàbò fún ayé wa, olójẹ́ olùpamọ́ lórí ayé ọmọ rẹ gbogbo, olóń ṣe ìyanu nínú ayé wa, ọba tí òjòjò tì wá. Somebody, ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa yìí nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dó láéláé. Olùgbàlà, ó máa ṣe o. Ọlọ́run ìyanu, ó ṣe o fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Kábíyèsí, ó ṣe o. Kábíyèsí, ó ṣe o. Jésù, ó ṣe o. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlòrè Jésù. Bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlòrè Jésù ni máa dúpẹ́ o bàbá. Ọlọ́run tó pọ̀ nípa tágbára o. Kábíyèsí ńlá, alágbára gíga o. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlòrè Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá o. Ó ṣé bàbá mi. Lórí Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ìyá ìyá kábíyèsí ńlá Ọlọ́run wa, ọba tó kábíyèsí gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyá bàbá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, kábíyèsí alágbára gíga bàbá mi o. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà. Adúró tẹ̀ ní Ọlọ́run mọ́lẹ̀. Ó pa ọmọ, ó dá ọ sí ló tọmọtọmọ. Ọba tí òjò orí ayé rẹ̀ kó burú. Ọba tí ò jẹ́ kí ayé àsánsí ayé kó ràn ọ́. Ó yíyẹ Ọba tó gbàdúrà, kábíyèsí, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbàdúrà ìyá Ọlọ́run mi. Ọba tó gbàdúrà, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbàdúrà, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ, mo gbé ọ̀gá o, kábíyèsí. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá lórí ọmọ gbogbo. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà wá yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o, kábíyèsí alágbára gíga o. Àǹfààní ló fi dá wa yé wa sí. Oore ọ̀fẹ́ rẹ la fi yan Olódùmarè. Oore ọ̀fẹ́ rẹ ló gbé wa ró, Ọlọ́run ìmọ́lẹ̀. Kábíyèsí alágbára gíga bàbá. Ìwọ ló kà wáyẹ̀ láti oṣù kínní títí dé oṣù yìí, Olódùmarè ńlá. Àánú rẹ ló dé aró, àánú rẹ ló ṣe lórí ayé wa, bàbá mi o. Óyá óyá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Óyá, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Óyá dúpẹ́, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Kábíyèsí alágbára yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá. Kábíyèsí ọba gbogbo. Kábíyèsí ńlá Olódùmarè bàbá mi, bàbá kábíyèsí, kábíyèsí Olódùmarè ńlá bá gbogbo. Kábíyèsí, o ṣé lórí ọmọ gbogbo. Óyá óyá, ọba gbogbo. Ìwọ ló tóbi jù, kò sẹ́ni bí rẹ bàbá. Kábíyèsí ńlá o, bàbá mi o, bàbá gbogbo. Kábíyèsí, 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 bàbá ṣe. Kábíyèsí ńlá alágbára gíga o, ọba gbogbo. Ìwọ ló tó bá bá o. Kábíyèsí, ọpẹ́ rẹ wà níwájú rẹ o, ọba gbogbo. Kábíyèsí Olódùmarè bàbá. Kábíyèsí, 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 kábíyèsí ọba gbogbo. O ṣé lórí ilé wa o, bàbá. O ṣé lórí ọmọ gbogbo, Olódùmarè bàbá mi. Kábíyèsí bàbá mi. Ọpẹ́ wa rè níwájú rẹ bàbá mímọ́. Kábíyèsí rẹ bàbá, ẹ ṣé gan-an. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọ̀tá rò ó kókó dàrú mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá rò pé kó má rí ṣe láyé, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọ̀tá rò fẹ́ kí ayé ẹni di ẹni àgbégbìn, Ọlọ́run ni ò gbà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe fún ọ. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó sọ pé ó ṣe é, ó ṣe é. Ohun tó bá ṣẹ́ dénú ayé rẹ, kó ṣe é. Ọba tó bẹ̀rẹ̀ ohun rere nínú ayé wa, ó ní ohun tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa ni ó parí ẹ̀.
Let's lift our voice to God. Bó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, nínú ayé ọmọ. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere lórí ilé wa. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere lórí ọ̀nà wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé rẹ. Olùgbàlà, ó ṣe o. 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 We thank you. We worship you. Ìwọ ló ní gbogbo ọpẹ́ yìí fún ẹwà rẹ lórí ayé wa, fún ọ̀rọ̀ agbára rẹ. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún ohun tó ń ṣe yìí nínú ayé wa, fún ohun tí ó pinnu, tó ti pinnu tí ó ṣe yìí. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Oore ọ̀fẹ́ ńlá, ó ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọ̀ pé mo ṣẹ̀ sí Olúwa, dárí àìṣedéédé mi jì. Ẹ̀jẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ á sọ dàdúà. Orúkọ Jésù. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, èmi ẹlẹ́ṣẹ̀ tó dé o. Ask him to forgive all our sin before him. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Ẹ jẹ́ á gbàládùá pé k'Olúwa kó dáríjì, kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ pátápátá. All our sin before him. Ẹ sọ fún Jésù, Olúwa dáríjì mi. All my sins, oh God. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹnìkan gbàládùá kí Jésù kó dáríjì ọ́ lọ́wọ́ àìṣedéédé gbogbo níwájú rẹ̀ sẹ́. All our sin, all our iniquities before him. Ẹ pe orúkọ Jésù that the Lord Jehovah God to forgive every sin in our heart, in our life. Ẹnìkan gbàládùá, Olúwa dáríjì mi, mo tọ̀ wá. Olúwa dáríjì mi, mo ké pè ọ́. Jésù, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ jẹ́ á gbàládùá pé kí Ọlọ́run kó pa olùfisùn ní ẹnu mọ́. Ẹ pe orúkọ Jésù, olùfisùn ènìyàn nínú ayé wa. In any areas of life that the accuser of our life. Olúwa, bá mi pa olùfisùn lẹ́nu mọ́ o. Lord, silent every accuser in my life. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún ayé mi. Ẹnìkan gbà á ládùúgbà, ẹ̀jẹ̀ Jésù kó fọhùn fún ayé mi. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó fọhùn. Màkàlì ma ó sàtàlàbà. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó fọhùn lórí ayé rẹ. Ekapatoria makapatoria mashadabo. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó fọhùn ní àṣálẹ̀ yìí nítorí ayé ẹ lónìí o. That the blood of Jesus should speak concerning your life. Ìwọ ẹ̀jẹ̀ tí ń pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ tí ń ra ayé ẹni padà. Ẹ̀jẹ̀ gbà á kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn nú ayé rẹ lónìí. Let that blood speak concerning your life. Let that blood speak concerning your home. Let that blood speak concerning your family. Let that blood speak concerning your marriage. Lórí ọ̀rọ̀ mi lónìí, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn. Lórí ọ̀rọ̀ ayé mi lónìí, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn. Ẹ jẹ́ á gbàládùá concerning my life, O God. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn. Ẹnìkan gbàládùá, let the blood of Jesus speak concerning your life. Gbà á pé kí ẹ̀jẹ̀ Jésù fọhùn fáyé ẹ. Pé kí ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí iṣẹ́ rẹ. Pé kí ẹ̀jẹ̀ Jésù fọhùn nínú ayé ọmọ rẹ gbogbo. Gbà á ládùá orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ìwọ ẹ̀jẹ̀ tí ara ayé ẹni padà fọhùn torí mi lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi ní àṣálẹ́ yìí o. Ọlọ́run, fi àánú gbóhùn mi lónìí. Let mercy of the Lord speak concerning you. Ẹ jẹ́ á gbàládùá, Olúwa ṣàánú fún ìrìn àjò ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Olúwa ṣàánú lórí ayé mi. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù.
Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ẹ jẹ́ gbà á. Ọlọ́run, ṣàánú fún mi. Lord, I need your mercy over my life. Ọlọ́run tó ń ṣàánú fún àwọn tiẹ̀, ṣàánú fún mi. Ẹ jẹ́ á porúkọ Jésù kó ṣàánú fún ọ. Kó dá ire ayé rẹ padà fún ọ lónìí. Olúwa, ṣàánú fún mi, kó dá ìkólọ padà fún ayé mi. Ọlọ́run ńlá ló gbàdúrà. Let the mercy speak. Ìwọ àánú lórí ìtẹ́, ó yá fọ̀hún torí ayé mi. Ele mako sotori amako brado. Mo orúkọ Jésù, ṣàánú fún mi náà. Àdúrà yìí kì í ṣe nípa apá, kì í ṣe nípa agbára o. Nítorí àmàkó tèkè mo ní kò ń ṣe nípa ipá, kò ń ṣe nípa agbára. Indori àmà kò ń ṣe nípa ipá, kì í ṣe nípa agbára. Àánú ni kò béèrè fún. Ask for mercy of the Lord. Olúwa, ṣàánú fún mi. Ìwọ àánú ńlá, fọhùn torí ayé mi. Ẹnìkan gbà ládùúgbà kí àánú kó fọhùn lórí ayé rẹ sẹ́, lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ jẹ́ gbà á. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Orúkọ Jésù. Àánú ńlá lórí ìtẹ́ fọhùn torí ayé mi. Àánú ńlá lórí ìtẹ́ fọhùn lórí iṣẹ́ mi. Àánú ńlá lórí ìtẹ́ fọhùn lórí ayé mi. Ẹ jẹ́ gbà ládùúà. Olúwa, ṣàánú fún mi. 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 Ẹ jẹ́ gbàdúrà yẹn pé kó Olúwa kó ṣàánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ ní ọ̀nà àrà, ní ọ̀nà tẹ́mi ò lérò ní àṣálẹ́ yìí. Olúwa, fọhùn lórí ayé mi lọ́nà àrà, lọ́nà tẹ́mi ò lérò. Lord, speak concerning my life. Ẹ fọhùn torí ayé mi lónìí o, ní ọ̀nà àrà, lọ́nà tẹ́mi ò lérò. Ẹ fọhùn torí ayé ọmọ mi. Ó yẹ sọ́dàdùà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, lọ́nà àrà, lọ́nà ìyanu lónìí. Lord, speak concerning my life. Ẹnìkan gbàdúrà o. Onídìí ọ̀rọ̀ yẹn kó jáde sáyé ẹ. Onídìí ọ̀rọ̀ ìtúsílẹ̀ yẹn kó jáde sí ayé rẹ o. Olúwa, fọhùn pẹ̀lú agbára nú ayé mi lónìí. Olúwa, fọhùn sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Óyá, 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 óyá. Fọhùn lórí iṣẹ́ mi gbogbo. Kíkà pàtórí àmà súdógóbógàbá. Ẹjẹ́ gbàládùá. Olúwa, fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ayérayé, ayérayé, kábíyèsí, ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá lójú tì ní. Ó yá, ayérayé, kábíyèsí ńlá, ayérayé, Ọlọ́run mi, ayérayé, ó yá, ó yá o, ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá lójú tì ní. Ayérayé, gbàdúà. Ayérayé, kábíyèsí, ayérayé, ayérayé o, ayérayé, gbà mí lọ́wọ́. Ó yá, kó gbà ayé rẹ̀ sẹ́. Ayérayé, lórí ọmọ mi o, ayérayé lórí aya, ayérayé lórí ọkọ ńkọ́, ayérayé lórí ara rẹ̀, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Gbogbo tó dójú ti ayé rẹ o, Ọlọ́run kó gbà ọ́. Gbogbo tó jẹ́ kí ayọ̀ rẹ kó kún, gbogbo tó jẹ́ kó ohun rere kó fọhùn fún ayé rẹ ni. Ó yá, ó yá, gbogbo ìdè gbogbo kó bẹ̀ sí já, gbogbo ohun tó lòdì kó bẹ̀ sí padà. Ọlọ́run kó dìde nítorí ayé rẹ ni, torí ayé ọmọ rẹ gbogbo. Kábíyèsí, ayérayé, ayérayé, ah, ayérayé, bàbá mi o, ayérayé, bàbá, ayérayé, gbà mí lọ́wọ́ gbogbo tó dojú ti Ayé mi, bàbá o, ayérayé, Ọlọ́run gbà mí o, ayérayé, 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 ah, ayérayé gbà mí lọ́wọ́ ọba tó gbà Hánà lọ́wọ́ ìjì, ayérayé gbà mí lọ́wọ́. Óyá, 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 ayérayé gbà mí lọ́wọ́. Óyá, pé Jésù, ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá gbogbo tó dójú tayé mi, bàbá, ayérayé gbà mí lọ́wọ́ kó gbàyè rẹ̀ níṣẹ́, ayérayé gbà mí lórúkọ Jésù, ayérayé gbà mí lọ́wọ́ gbogbo tó dójú tìṣẹ́ rẹ̀ ni, ayérayé gbà mí lọ gbogbo tó jẹ́ kí ayé ẹni láyọ̀ láyé, ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, faṣọ ẹ̀gàn yánú ayé mi. Olúwa, faṣọ òṣì yánú ayé mi. Olúwa, gbà mí lọ́wọ́ tó ń jà mí lógun. Olúwa, gbà mí lọ́wọ́ tó ń báyé mi jà. Olúwa, gbà mí lọ́wọ́ májẹ̀mú òkùnkùn. Olúwa, gbà mí lọ́wọ́ ìṣe àwọn ènìyàn ibi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa gbà mí lónìí. Somebody pray that prayer. De kata kata kata. Orúkọ Jésù kó gbà. Olúwa gbà mí, Olúwa gbà mí. Àá makamba kó parusata ekabola makanta yam. Ẹ pọ orúkọ Jésù. Ó dọ̀ kọ́lọ́run kó gbà. Ó dọ̀ ká gba àjíǹde kó tú ọ sílẹ̀. Ó dọ̀ ká gba àjíǹde kó tú ọ sílẹ̀. Ó dọ̀ ká gba àjíǹde kó tú ọ sílẹ̀. Ó dọ̀ ká gba àjíǹde kó tú ọ sílẹ̀. Lórúkọ Jésù, bèè fún ìtúsílẹ̀, bèè fún ìtúsílẹ̀ lórí ọmọ yẹn ní orúkọ Jésù. Òun ti ń gbà wọ́n tiẹ̀ gbà mí ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa gba ayé mi lónìí. Olúwa gba iṣẹ́ mi lónìí. Olúwa gbọ̀nà mi lónìí. Somebody pray that prayer. Orúkọ Jésù kó gbà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gba ayé mi. Olúwa gbọ́ ọ̀nà mi ní orúkọ Jésù. Olúwa gba iṣẹ́ mi. Olúwa gba ayé mi lónìí. Somebody prayed. Ask the Lord to deliver you. Ask the Lord to rescue you. Ask the Lord to deliver you. Orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gba ayé mi. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gba ayé mi. Olúwa gbọ̀nà mi. Olúwa gba iṣẹ́ mi. Orúkọ Jésù kó gbọ́. Màkàbọ̀ olọmọ ṣíkàbà màkàpàrúṣẹ tẹlẹbọ. Olúwa gbà mí. Orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gba ayé mi lórúkọ Jésù. Olúwa gbà mí. Orúkọ Jésù kó gbọ́. Orúkọ Jésù kó gba ayé ẹ. Olúwa gba ayé mi. Orúkọ Jésù kó gba ọ̀nà rẹ. Olúwa gbà mí. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi lónìí. Ó fẹ́ kọ́kọ́ tó mọ ọdún yẹn á parí o, ó sì fẹ́ wọnú ọdún tuntun lọ. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi. Ẹ ṣe ìràpadà ayé mi lónìí lọ́wọ́ májẹ̀mú òfo, lọ́wọ́ májẹ̀mú àdánù, lọ́wọ́ májẹ̀mú tí ò fẹ́ kí ayé ẹni dìde. Olúwa ó ti ṣe ìràpadà ọgbàlà rẹ. Ìyẹn ti settle náà. Olúwa ti gbà wá lọ́wọ́ ikú ayérayé. Once you accept Jesus Christ as your personal savior, he has delivered you from the eternal death. But you can be born again and still suffer. Yeah, but Ọlọ́run kò ṣèlérí ìjọba Ọlọ́run fún ọ. So you have to go back to God to make your life better. Ẹ pé Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú ìyà. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú ẹkún. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú àṣetì, lọ́wọ́ májẹ̀mú ikú àìtọ́jọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pọ orúkọ Jésù, ẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú tí ń da ìrìn àjò mi rú. Àá kabo kapadia laporia makusotoriaba. Ẹ gbàládùá lọ́wọ́ májẹ̀mú yẹn, lọ́wọ́ májẹ̀mú ajá ayé ẹni lólè. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Olúwa gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Ẹ gbàládùá lórúkọ Jésù kọ́lọ́run kó gbọ́ ọ. Lèkò toríama kó so toríama. Àní gbàládùá kọ́lọ́run kó gbọ́ ọ lọ́wọ́ májẹ̀mú yẹn, lọ́wọ́ májẹ̀mú tí ò fẹ́ kí ayé ẹni dìde. Somebody pray.
Ẹ gba ayé mi, ẹ gba ìrìn àjò mi. Ẹ gba ọ̀nà mi lónìí. Somebody pray. Olúwa, gbà mí lọ́wọ́ ohun tí ń bá ayé mi dàpọ̀ o, tí ò mú ire wá fún ayé mi. Owó májẹ̀mú bẹ̀tárì àmàkù ṣètẹ̀lẹ́bọ̀. Somebody pray. Olùkọ́lọ́run kò yà ọ́n pa lónìí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ask the Lord to deliver. I don't know what is troubling your mind. Èmi ò mọ tó ń dààmú ọkàn rẹ. Ṣùgbọ́n o lè ké pe Olúwa lónìí kó gbà ọ́. You can talk to him to set you free. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Gborúkọ Jésù gbàdúrà sẹ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó gba yẹ. Olúwa gbà mí. Olúwa gba iṣẹ́ mi. Olúwa gbà mí lónìí. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pọ orúkọ Jésù. Olúwa, mú ẹkún kúrò nínú ayé mi. Gbogbo májẹ̀mú ẹkún. Ẹlòmíì, wọ́n ti pèpè ẹkún fún ọjọ́ alẹ́ ẹ̀ ni. Ìwọ ò ní sunkún láyé. Lórúkọ ẹ mú májẹ̀mú ẹkún kúrò lórí ayé mi o. Gbogbo tí ọ̀tá dì í sí. Gbogbo tí ọ̀tá pèrò rẹ̀ sí. Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́ fún mi. Olúwa bẹ̀rẹ̀ sí sọ́ di asán fún mi. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ gbà aládàá kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Olúwa bàjẹ́ ibi tí ọ̀tá pèrò rẹ̀ sí. Gbogbo májẹ̀mú ẹkún lórí ayé mi. Lórúkọ Jésù, mi gbúdọ̀ sunkún. Mi gbúdọ̀ banújẹ́. Lórúkọ Jésù, gbogbo májẹ̀mú ẹkún ní ọ̀nà mi. Ní orúkọ Jésù. Olúwa mú kó, Olúwa mú kó, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa jàbá. Ẹ gbàládùá lórúkọ Jésù. Let God begin to destroy every covenant of weeping, every covenant of sorrow. Ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú ẹkún lórí ọmọ. Olúwa bàjẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, gbogbo májẹ̀mú mọ́tẹ́, gbogbo májẹ̀mú ẹkún. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bẹ̀ sí bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀ sí bàjẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ kó bàjẹ́. Gbogbo tí ọ̀tá dì sí fáyé mi. Gbogbo tí àwọn ẹ̀ka yẹn dì sí ayé àwọn ọmọ mi. Lórí ọmọ mi, ẹ bẹ̀ sí sọ di asán. Ẹ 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 sọ di asán. Ẹnìkan gbàládùá. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ẹ má yí dà. Bó májẹ̀mú ẹkún nínú ọ̀nà mi gbogbo. Olúwa sọ di asán. Ní orúkọ Jésù. Olúwa sọ di asán. Makaparu pateliaba. Ikobrano kapiliaba. Lekotoriama kapariaba. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lórúkọ Jésù. Ó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ̀pọ̀ Olúwa gbọ́rọ̀ mi rò. Olúwa fọ̀rọ̀ mi ṣìyànà. Olúwa gbọ́rọ̀ mi rò. Ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa gbọ́rọ̀ mi rò. Jẹ́ kó gbọ́rọ̀ ẹ rò. Nínú oṣù tí mo mú yìí, Olúwa gbọ́rọ̀ mi rò. Nínú oṣù tí mo wà yìí, Olúwa gbọ́rọ̀ mi rò. Nínú ayé kan yìí tí mo wá, Olúwa gbọ́rọ̀ mi rò. Olúwa fọ̀rọ̀ mi ṣìyanu. Ní orúkọ Jésù. Ẹyẹ ọyẹ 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 ọyẹ. Ó yẹ sọdàdúà. Orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa gbọ́rọ̀ mi rò. Olúwa fọ̀rọ̀ mi ṣìyanu. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Óyá, óyá, óyá. Óyá, gbọ́rọ̀ mi rò sẹ́. Let God hear the voice of your cry. Let your case turn to a miracle. Kọ́lọ́run kó gbọ́rọ̀ ẹ rò. Ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Kò gbúdọ̀ já sí ẹkún, ojú ò gbúdọ̀ tì mí. Olúwa gbọ́rọ̀ mi rò. Olúwa gbọ́rọ̀ mi rò. Olúwa gbọ́rọ̀ mi rò. Ẹ pé orúkọ Jésù. Olúwa gbọ́rọ̀ mi rò. Makaparu setelebo. Olúwa gbọ́rọ̀ mi rò. Lè kabroda kempeliada. Ẹnìkan gbà aládùá. Agbára jíde kó gbọ́rọ̀ ẹ rò.
Lórúkọ ọ̀rọ̀ ẹ kó já sí ìyanu lórúkọ Jésù. Gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká pọ orúkọ Olúwa, jẹ́ kó já sọpẹ́ fún mi. Ìrìn àjò mi nínú ayé yìí, ìrìn àjò ọmọ mi, Lord, let it turn to testimony for me. Let it turn to things of praise for me. Ẹ pọ orúkọ Jésù. Ó forílẹ̀-èdè lẹ̀, ó rìnrìn àjò, ó fi lé bàbá lẹ̀, ó marry, ẹ o, ó bímọ. Ẹ jẹ́ kó já sí ọpẹ́ fún mi o. Mi ì gbọ́dọ̀ rẹ́ kúnnú ẹ o. Let it turn to a testimony for me, O God. Mi ì gbọ́dọ̀ banújẹ́ ń bẹ. Ìrìn àjò mi sórílẹ̀-èdè, ẹ jẹ́ kó já sí ọpẹ́ fún mi. Ẹ jẹ́ kí n lẹ́nu ọpẹ́, bàbá, lórúkọ Jésù, lórí ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ ó já sí ọpẹ́ fún mi. Ó yá, mi ì gbọ́dọ̀ banújẹ́. Ẹkún kó jìnnà sílé mi o. Ẹ jẹ́ kó já sí ọpẹ́ fún mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Olúwa, jẹ́ kó já sí ọpẹ́ fún mi. Ẹ jẹ́ kó já sí ọpẹ́ fún mi. Ojú ò gbọ́dọ̀ tì mí. Ayé ò gbọ́dọ̀ béèrè pé wọ́n dá o. Or somebody pray, kó já sọpẹ́ fún mi o. Ojú ò gbọ́dọ̀ tì mí. Ayé ò gbọ́dọ̀ béèrè pé wọ́n dá o. Ní orúkọ Jésù, ayé ò gbọ́dọ̀ béèrè pé Ọlọ́run mi dà. Let it turn to a testimony for me, O God. Can we lift our voice and pray to God? Ẹ jẹ́ gbàládùá. Ẹ jẹ́ kó bọ́ sí ọpẹ́ fún ayé mi. Let it turn to a testimony for me, O God. Ẹnìkan gbàládùá kó já sí ọpẹ́ fún ọ lórúkọ Jésù, lórí ọmọ yẹn o, lórí ilé yẹn o. Ẹ jẹ́ kó já sí ọpẹ́ fún mi. Ní o jẹ́ kí n lẹ́nu ọpẹ́ lórí ẹ ní orúkọ Jésù. Bẹ̀kábà rosa tẹ̀lé ní orúkọ ìrìn àjò mi ní ọdún yìí, jẹ́ kó já sí ọkọ ẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jẹ́ kó já sí ọpẹ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹnìkan gbàdúrà, ìfẹ́ ọ̀tá ò gbúdọ̀ ṣẹ lórí mi lórúkọ bí ọ̀tá ṣe rò ń pa mi lónìí kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún ibi. Ó yẹ, ó jẹ́ kó já sí ọpẹ́ fún ọ. Ẹnìkan gbà ládùúgbò kó já sí. Let it turn to a testimony for me, O God. Ẹnìkan gbà ládùúgbà ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó já sí ọpẹ́ fún ayé mi ní orúkọ Jésù. Matatata karabakaba, orúkọ Jésù sẹ́, kó já sí ọpẹ́ fún mi o. Olúwa, jẹ́ kó já sí ọpẹ́ fún mi o ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, kó já sí ọpẹ́ fún ọ ní orúkọ gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porú ìlérí ọ̀rọ̀ rẹ fún rere kó ṣẹ mọ́ mi lára. Ó lóun ó pa ọmọ ní àyà pípé ọkàn tó sinmi lé. Ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa lójú kì yóò tì wọ́n. Ó ní gbogbo tó bá ṣe, ó ní yóò máa ṣe déédéé ni. Ó níbi tó bá fẹsẹ̀ rẹ tẹ̀, ó lóun ó gbà fún ọ ní ìní. There's many promises of God in the scripture for your life. Gbóhùn ó fà mí gùn tẹ Ọlọ́run, ó lóun ó sì fi àwọn àgbàlá hàn ọ́. Ìlérí kan nìyẹn o. Ó ní orí ọ ní kì yóò ṣe èrù. Ó ti ń gbọ́. Ó ní òkì yóò kúkú kan bí kò ṣe yíyè. I will not die, I shall live. There are many promises of God concerning your life. Ẹ pé orúkọ yóò ṣẹ lórí ayé mi. Ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ lórí ayé mi. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi. Ó yẹ ẹnìkan sọ́dàdúà orúkọ Jésù. Olúwa, mú ṣẹ fún mi. Ìlérí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù yóò ṣẹ nínú ayé mi. Orúkọ Jésù, kó ṣẹ nínú ayé mi. Ìlérí ọ̀rọ̀ rẹ nínú ọdún yìí, pójú kì yóò tì mí. Somebody pray that prayer. Ìlérí ọ̀rọ̀ Ọlọ́run pé ojú kì yóò tì àwọn ọmọ mi. Makapo robo santalia. Ẹnìkan gbà á orúkọ Jésù, kó má ṣe gbàgbé, kó mú ṣẹ o. Olúwa, má ṣe gbàgbé ìlérí ọ̀rọ̀ rẹ fún ayé mi. Ẹnìkan gbà á ládùúà pé kí ẹni máa Ísírẹ́lì kó má ṣe gbàgbé ìlérí ọ̀rọ̀ rẹ̀ fún ayé ẹ, ìlérí ọ̀rọ̀ rẹ̀ fún ayé ọmọ rẹ, ìlérí ọ̀rọ̀ rẹ̀ lórí iṣẹ́ rẹ. Orúkọ jẹ́ Olúwa, mú ṣẹ. Ó màkàpà tó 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 kẹtẹrẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ ẹnu ayé mi, bàbá. Ẹnìkan gbà ìlérí ọ̀rọ̀ rẹ pé yóò sọ mí di ńlá tọmọtọmọ, pójú kì yóò tì mí, pó rere kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ mi o. Ìka tẹ́tẹ́lẹ̀ mẹ́kẹ́tẹ́kẹ́tẹ́lẹ̀ wọ́. Gbàdúrà yẹn o. Ìlérí ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ ọ lára. Ó dandan kí mi kú oríire. Ó dandan dandan.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbórí mi sókè, Jésù, kí n ga jọ̀tá lọ. Gbórí mi sókè, Jésù, kí n ga jọ̀tá lọ. Gbórí mi sókè, Jésù, kí n ga jayé lọ. Gbórí mi sókè, Jésù, kí n ga jọ̀tá lọ. Kọ́tá mi má ṣe kú, kiri ayọ̀ mi sójú rẹ̀, kó máa rí mi lókè lókè lójoojúmọ́. Orí mi sókè, Jésù, kí n gájà ayé lọ. Bàbá, orí mi sókè, Jésù, kí n gájọ tá lọ. Orí mi sókè, Jésù, kí n gájà ayé lọ. Orí mi sókè, Jésù, kí n gájọ tá lọ. Orí mi sókè, Jésù, kí n gájọ tá lọ. Bàbá, kọ́tá mi má ṣe kú, kiri ayọ̀ mi sójú rẹ̀ o, kó máa rí mi lókè lókè lójoojúmọ́. Orí mi sókè, Jésù, kí n gájọ tá lọ. Ọlọ́run mi, wá gbé mi níjà. Ọlọ́run mi, wá ràn mí. Ayé mi dọwọ́ rẹ, Olódùmarè. Ó yá, fi ṣèyanu ńlá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ayé àwọn èèyàn yìí dọwọ́ rẹ, Olódùmarè. Ó yá, fi dára rere láyé. Ọlọ́run mi. Mo ní ẹlẹ́dàá mi, wá gbé mi níjà o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá gbé mi níjà. Mo ní wá ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Wá gbé mi níjà, bàbá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́ o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí ayé mi lónìí o. Ìrànlọ́wọ́ tí ń gbọ́n òṣì jáde nínú ayé ènìyàn. Ìrànlọ́wọ́ tí ń mú ayé ẹni ṣe rere. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi o. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ tí ayé ọmọ mi nílò fún. Somebody pray. Ìrànlọ́wọ́ tí ayé mi nílò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù níbi tó wà sẹ́ gbogbo èèyàn. Ayi makali masaida ali mekuli mekeri basaida. Ẹnìkan porú ìrànlọ́wọ́ tó nílò ní orílẹ̀-èdè yẹn o. Olúwa, rán sí ayé mi lọ́wọ́ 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 lọ́wọ́. O màkì dandadiaba ó ṣàìdá bukoli masaida. Ẹnìkan gbàládùá. Ìrànlọ́wọ́ tí ayé mi ń pè tó ń lérò fún. Oh, I don't know what you are trusting God, believing God in this season. Ìrànlọ́wọ́ tó fẹ́ láyé tó pẹ̀tẹ́lì àmọ́ kò prada gabagabagaba. Ìlèmí lórí máa kú seketeketekelebo. Ẹnìkan gbàládùá mi sandala tẹ́rì àmọ́ kàtàlàwà. Ìrànlọ́wọ́ tó nílò láàkókò yìí, Olúwa, rán sí ayé mi. Ẹ̀gbọ́n aṣọ òṣì dànù. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi. Ìrànlọ́wọ́ tó polongo orúkọ rẹ nínú ayé mi, bàbá. Ìrànlọ́wọ́ tí èmi náà fi jẹ́ èèyàn. Ẹnìkan gbà á ládùúà. Ìrànlọ́wọ́ tí wọn náà ó fi lè fọ ohun rẹ̀ jáde. Àmì kólí mi ṣáìdà. Ìdárí àmẹ́ńdòlì àmẹ́ńkò pírẹ́ndẹ̀gàlẹ́bọ̀. Ẹnìkan gbà á ládùúà. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sáyé mi. Ní orúkọ Jésù, Olúwa rán. Olúwa rán, Olúwa rán, Olúwa rán, Olúwa rán, Olúwa rán, Olúwa rán, Olúwa rán. Makapapakapakapakapa. Leketeketeke parakata. Lezeke korobo shikelebo. Ìrànlọ́wọ́ ńlá ní orúkọ Jésù tí ń gún aṣọ òsì dànù. Ìrànlọ́wọ́ tí èmi náà fi lè fọhùn ní ètè mi ò fi jẹ́ èèyàn. Ẹnìkan gbà á. Ìrànlọ́wọ́ tí mo nílò ní orúkọ Jésù, Olúwa rán sí mi lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbogbo tó wá ń di lọ́wọ́ Ẹ̀yin ogun rẹ bá ń palẹ̀ mọ́. Nípa ti Ọlọ́run, Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ Dáníẹ́lì, ṣùgbọ́n ayé òjò tàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nípa ti Ọlọ́run, Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ ayé rẹ, ṣùgbọ́n ayé ni òjò tẹ̀ ọ́ lọ́wọ́ o. Kò ń ṣe pé ọ̀rọ̀ ẹ kò ń sọ̀rọ̀ Ọlọ́run ló wà mọ́. Ọlọ́run ti rán ìrànlọ́wọ́ yẹn jáde. Bó ṣe rán sí Dáníẹ́lì tí ayé ò jẹ́ rí Sádánì, tí orí ogun Páṣíà tí ò jẹ́ Dáníẹ́lì rí gbà ń tiẹ̀. Wọ́n náà porú gbogbo tó ń di lọ́wọ́ ní ọjọ́ ọ̀nà, gbogbo tó ń fà sẹ́yìn fún ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ palẹ̀ rẹ̀ mọ́ lórúkọ Jésù. Gbogbo tó ń dí ìrànlọ́wọ́ Ọlọ́run nínú ayé mi, gbogbo tó ń fa ìrànlọ́wọ́ Ọlọ́run sẹ́yìn nínú ayé mi, nínú ọ̀nà mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́, ẹ gbiná sọnù. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Gbogbo tó ń dí ìrànlọ́wọ́ Ọlọ́run nínú ayé mi, gbogbo tó ń fa ìrànlọ́wọ́ Ọlọ́run sẹ́yìn nínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ dìde, ẹ palẹ̀ mọ́ o. Ẹnìkan gbàládùá, gbogbo tó jẹ́ kó ojú eke tí ò jẹ́ kó ọmọ yẹn ráyè, gbogbo tó jẹ́ kí ìṣeré kó ṣẹlẹ̀ nínú ayé wọn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ agbára olùyàn, ìwọ májẹ̀mú òkùnkùn, ìwọ májẹ̀mú àwọn ẹ̀ka ènìyàn, ìwọ ọwọ́ kọ́wọ́ tí ń yọ mí lẹ́nu, ìwọ ọwọ́ tí ń dènà ayé mi, ìwọ ọwọ́ tí ń jà mí lólè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ẹ palẹ̀ mọ́ o, ẹ gbiná sọnù. Somebody pray, let it disappear. Ẹ gbiná sọnù. Ìwọ tó ń di ohun tó ń di ìrànlọ́wọ́ ẹ tí ń di ìyanu yẹn lọ́wọ́ nú ayé mi o, ohun tó ń di ìyanu lọ́wọ́ nú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Palẹ̀mọ́, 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 palẹ̀mọ́. Ẹ fi ọ̀nà lẹ̀ fún ayé mi. Ire kó máa bọ̀. Ẹ fi ọ̀nà lẹ̀ fún àṣeyọrí fún ayé mi o. Ní òru, gbogbo tó di ọ lọ́wọ́ tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, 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 jáde. Gbogbo tí mú ayé ẹni rákòrò, jáde, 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 jáde. Somebody pray that prayer. Gbogbo tó jẹ́ kí ayé ẹni ní òmìnira, jáde, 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 jáde. Oh, makali masaira, oh mikali masaira. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde, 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 jáde. Ẹ jáde lórúkọ Jésù. Lórí ayé àwọn ọmọ mi, jáde, jáde, jáde. Gbogbo tí ń fa ògo sẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde ní orúkọ Jésù. Ọ̀nà òdìmọ́jọ́, ọ̀nà ògbúdọ̀ dímọ́ mi mọ́ o. Ní orúkọ Jésù, ọ̀nà ìṣeré mi kó là, ọ̀nà ògo mi kó bú jáde. Ẹ gbà ní tàrúbà kú palikata ìdarí àmàkò blẹ̀ǹkẹ́tẹ̀lẹ́bọ̀ lobrandos kẹtẹ́lẹ̀ àbáhà. Ẹ gbà ládùúgbà mẹ́sàtàlábọ̀ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ire ayé mi lọ, ire ayé mi kíákíá máa bọ̀ wá. Olùrànlọ́wọ́ ayé mi máa bọ̀ wá. Ire ayé mi tẹ̀ mí lọ́wọ́ o. Ẹ gbé fún mi lónìí. Ẹ fi lé mi lọ́wọ́. Ẹ fi lé mi lọ́wọ́. Ire àṣeyọrí yẹn fi lé mi lọ́wọ́. Ẹnìkan gbà ládùúà orúkọ Jésù. Ire àánú ìyanu yẹn kó ọkọlọ́run kó fi lé lọ́wọ́ o. Let God give to you. Ó dàn kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ó mẹsáìlà bàkàlì màsáìlà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, ẹ fi lé mi lọ́wọ́, ẹ fi lé mi lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi. Ó yá, wá fọ̀rọ̀ mi ṣe lórí ọmọ, wá fọ̀rọ̀ kábíyèsí bàbá mi o, lórí iṣẹ́ mi. Ayé ń dóde Olódùmarè, wá fọ̀rọ̀ mi yéé nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ wọn, bàbá mi o. Ó yá, ó yá, ó yá, ó wá fọ̀rọ̀ mi, Ọlọ́run mi, wá fọ̀rọ̀. Ó yá, kó dìde. Lórí iṣẹ́ rẹ̀ ni mò ń wí, lórí ayé ọmọ rẹ̀ ni mò ń sọ. Ayé ń retí, ayé ń dóde, ayé fẹ́ rí Olódùmarè sẹ́. Ó yá, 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 ó yá. Ìwọ ni ìgbẹ́kẹ̀lé, Alágbára, ìwọ ní ìyanu. Ó yá, bàbá mi o, ó yá ṣe. Ah! Nínú ọdún yìí, nínú oṣù yìí ni o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, dìde, bàbá mi àgbà. Ó yá, káyé kó mà pé ìwọ ni o. Káyé mà pé orúkọ rẹ ló ṣe. Ó yá lórí àwọn yẹn yìí. Bàbá mi àgbà ńlá o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Káyé lè mọ̀ pé ìwọ ni o. Káyé lè mọ̀ pé ìwọ ni bàbá. Ó yá lórí iṣẹ́ ayé àwọn èèyàn yìí. Oore kó bẹ̀ sí dàgbà lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára ìtìjú kó parẹ́ o. Gbogbo ohunkóhun kó dákẹ́. Ó yá nú ayé àwọn èèyàn yìí sẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìyanu kó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ìbùkún kó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ àṣeyọrí kó ṣẹlẹ̀. Kábíyèsí ṣe. Káyé lè mọ̀ pé ìwọ Ọlọ́run alààyè. Ó yẹ ṣe é kankan. Ó yẹ dáhùn àyàn yìí lóhùn. Bàbá mi àgbà, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ jẹ́ kí ohun tí mò ń fẹ́ kó bọ́ sí fún mi. Ẹ jẹ́ kí ohun tí mò ń gbàdúrà fún kí n rí gbà. Ó gbúdọ̀ gbà ṣá. Olúwa, jẹ́ kí fọ̀rọ̀ mi kọ́dún yìí tó parí, ẹ fọ̀rọ̀ mi ṣèyanu. Mélòó ló kù ní ọdún ìwọ náà kà á? Mélòó ló kù ní ọdún ìwọ náà rò ó? Ẹ fọ̀rọ̀ ọmọ yìí ṣèyanu fún mi. Ah, gbogbo tí ìrètí ti pin, gbogbo tèmi ń rò pé bóyá mi mọ́ tí mi mọ́ tí màá gbà sí mọ́. Lè poramba ní kàtàlì àgàdà. Ẹ pọ orúkọ Jésù sẹ́, Ọlọ́run, fọ̀rọ̀ mi ṣìyanu. Ẹ fún mi lẹ́nu ọpẹ́ o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi já sọpẹ́. Ẹ jẹ́ kí n yìn ọ́ lógo. Ẹ dìde fún ayé mi. Somebody pray pé kí Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi, dìde. Ojú ò gbúdọ̀ ti ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó dá àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwọn, but we put our trust in God. Ẹ pọ orúkọ Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé ọ. Jẹ́ kí ìyanu tí mò ń fẹ́ kó ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ ohun tí mò ń béèrè. Mo béèrè pé kó o ṣílẹ̀kùn ayọ̀ fún mi ní ọdún yìí. Olúwa, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Mo béèrè pé kémi náà ríṣẹ́ rere. Olúwa, mo béèrè fún ìbùkún yanturu. Mo béèrè fún owó, mo béèrè fún èmi ọmọ tó wá ń béèrè fún o. Olúwa, ẹ rán sí mi, ẹ mú lé mi lọ́wọ́. Ẹ mú ìyanu mi fún mi, ẹ mú lé mi lọ́wọ́. Ẹ jẹ́ kémi náà rí ṣe. Ó dán kó rí ṣe bó ṣe rò ó. Ó dán kí ẹ ní tàrí àbàkù ṣàtàlì àbà. Olúwa, ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nú ayé àwọn èèyàn yìí. Ẹ jẹ́ kí ìyanu wọn ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀. Ìrètí yín ò gbọdọ̀ bọ́ omi. Ọlọ́run tẹ képe lónìí kó farahàn. Ọlọ́run tẹ tọ̀ wá lónìí kó dá yín lóhùn. Kẹ́ ẹ ráàánú gbà lórúkọ Jésù. Kẹ́ ẹ ráàánú gbà lórúkọ Jésù. Kẹ́ ẹ ráàánú gbà lórúkọ Jésù. Kẹ́ ẹ ráàánú gbà. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, kẹ́ ẹ ráàánú gbà. Ọwọ́ Olúwa ńlá èyí tí máa ń mú ìyà dópin inú ayé ẹni. Ọwọ́ Olúwa ńlá èyí tí máa ń mú ọkàn ẹni balẹ̀ láyé, lórúkọ Jésù, kó tàn sórí ayé yìí. Ọwọ́ náà kó jáde wá, kó fà yín lórí sókè, kó fà yín lórí sókè, kó mú ayé yín kò níbi ìrákòrò, kó mú ayé yín fọhùn rere jáde. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ipò tí ò tẹ́ Ọlọ́run tó wà, ọ̀run kó mú ọ jáde rẹ̀. Gbogbo májẹ̀mú bá kú, gbogbo májẹ̀mú pé kò ṣeé ṣe, gbogbo májẹ̀mú pé bẹ́ẹ̀ ló máa rí lọ, gbogbo májẹ̀mú yìí, ọ̀run yí dànù. Agbára àjíǹde bàjẹ́. Gbogbo májẹ̀mú má ṣe é, gbogbo májẹ̀mú má rí gbà, gbogbo májẹ̀mú má ṣẹlẹ̀, lórúkọ Jésù, mo ní kó di asán. Lórúkọ Jésù, kó di asán. Lórúkọ Jésù, kó di asán o. Lórúkọ Jésù, kó di asán. Ìgbẹ́kẹ̀lé rẹ̀ ò ní wọ mi, ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀ ọ́. Ọdún ìkómóre rẹ̀ lé ọ lọ́wọ́. Ọ̀nà àbáyọ síbi ògo ńlá kó là fún ọ. Ayé yín kó fọhùn.
Ayé yín kó fọhùn. Ọ̀run kó gbè yín níjà. Ò ní jìyà. Ò ní mòṣì. Ò ní mẹkún. Ọwọ́ Olúwa kó gbè ọ́ níjà. Agbára jíǹde kó jà fún ọ. Gbogbo èèyàn yẹn, lọ ṣe rere o. Ọlọ́run ọ̀run kó bá yín pàdé. Ju bẹ́ẹ̀ ṣe lérò, kẹ́ rí ọwọ́ Olúwa. Kẹ́ rí agbára Olódùmarè. Kẹ́ rí ìṣẹ́gun Olódùmarè. Kó bọ́ sí fún yín. Kó dára fún yín. Kẹ́ ẹ ṣe rere. Kẹ́ ẹ gbé ayé inú àlàáfíà. Àlàáfíà rẹ ò ní sọnù. Ò ní ṣe àìsàn. Àìsàn ò ní ṣe yín. Ọwọ́ ọ̀tá jáde. Ọwọ́ ẹni bí pòórá. Ayé rẹ kó mógo jáde. Ayé rẹ kó mú ẹwà jáde tọmọtọmọ ni. Lórúkọ Jésù, ẹ lọ rí ìbùkún lò. Ẹ̀mí yín kó gùn. Ọwọ́ ọ̀tá ò ní ká yín. Ọfà òkùnkùn ò ní ràn ọ́. Ọ̀tá ò ní rí ọ gbé ṣe. Bẹ́ẹ̀ ni kó rí fún yín. Olúwa lẹ ké pè, kó dá yín lóhùn. Kó dìde sí orí ọ̀rọ̀ yín o. Kó yanjú ẹ̀ kíákíá. Kẹ́nu yín kó kún fún ọpẹ́. Kẹ́nu yín kó kún fún ọpẹ́. Ayé yín kó ní ẹ̀rí ohun rere. Bẹ́ẹ̀ ni ó rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kó Olúwa kó yomi ẹ sí mà. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Wo mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, àṣẹ Ọlọ́run kó wọnú ẹ lọ o. Kó lọ wòsàn, kó lọ tú sílẹ̀, kó mú ìṣẹ́gun wá. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la. The Lord will bless you and the Lord will increase you. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ohun tó Olúwa ṣe inú ayé kó di mímọ̀ o. Kó farahàn. Kó Olúwa kó bá yín pàdé. Kẹ́ ẹ gbọ́ ohùn Olúwa. In Jesus' name, our Lord we pray. Amen. Thank you for being here. God bless you. See you. Bye bye. Àdúrà tí